Gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ wa Liz Da Silva ti jáde láti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn tó ya fídíò àti fọ́tò ìgbà ìkẹyìn àtòkù ọ̀dọ́mọdékùnrin olórin ilẹ̀ wa Afeez Adesina táwọn èèyàn mọ̀ sí Destiny Boy tó jáde láyé lónìí. Liz ní ìwà ìríra àti ìwà ìbàjẹ́ pátápátá gbáà ní ìwà yìí, àti pé níṣe ni wọ́n tún túbọ̀ pòkọ̀ ìbànújẹ́ fáwọn mọ̀lẹ́bí olóògbé. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Liz Da Silva, kẹ́ ẹ jẹ́ ká mọ ohun tẹ́yìn rí sí eléyìí lábala àríwísí.
Ẹ̀yin tẹ́ máa ń record òkú olókùú, òkú àwọn èèyàn, what joy do you guys derive in picking up your phone, picking up your phone, you understand, recording a lifeless body of someone that is not your relative, and at the end of it, showing your own face? What do you want to trend for? Kí ni nǹkan tẹ́ ń trend fún? Is it for people to confirm that, oh, you were there? Is it for, I don't understand. It is very, very annoying when I see it. It's always very annoying to me. What joy do you derive in trending such pictures or videos? What gives you joy in doing that? It's so annoying. Just because you are privileged to be where the lifeless body is, the next thing you do is carry that your stupid plaza phone and record. Ṣé olóṣì ni yín ni? And record a lifeless body, a vulnerable person at that moment. Táwọn ẹbí ẹ̀ gan ò tí ì rí, àwọn ẹbí mi lè má tí ì rí. Do you think the family members will be happy seeing the lifeless body of their person trending on social media? Ṣé wèrè ní ṣó lórí burúkú, ṣó lóṣì nìyí ni? Wọn ò tọ́ yín ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Don't you have respect? Don't you, if you do not have respect for yourself, don't you have respect for that lifeless body or for the relative of the person? Àwọn fóònù orí burúkú yín, fóònù òṣì, fóònù wèrè.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Liz Da Silva yìí. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Lẹ́yìn náà fọwọ́ sí bí wọ́n ṣe ń ya òkú àwọn èèyàn tí wọ́n ń gbé sórí ayélujára? Àbẹ́ ẹ wò pé ìwà ìbàjẹ́ ni lóòótọ́ tá a sì gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀? Ohun míì tó tún máa ń ṣe mí ní kàyéfì, kódà ó máa ń yà mí lẹ́nu, ni báwọn èèyàn ṣe máa ń gbé kámẹ́rà síwájú ara wọn tí wọ́n máa ń sunkún. Wọ́n láwọn ń ṣọ̀fọ̀ ẹni tó kú, wọ́n láwọn ń ṣọ̀fọ̀ mọ̀lẹ́bí wọn tó kú, wọ́n á sì gbé kámẹ́rà síwájú, wọn á máa ké. Wọ́n bá sì ti record gbogbo rẹ̀ tán, wọ́n á tún gbé sórí ayélujára. Tòmí àti ẹ̀dídì lọ live ní kó tó di pé ó máa bẹ̀rẹ̀ sí ní sunkún. Wọn kàn á tiẹ̀ lọ ṣe makeup kí wọ́n tó gbé kámẹ́rà síwájú. Ṣé ọ̀làjú la máa pe léyìí ni àbá ìníròrí? Kọ́lọ́hún ó tiẹ̀ ṣàánú wa ni. Ẹ̀yin èèyàn, ẹ ṣé tẹ́ ẹ wo fídíò débi tẹ́ ẹ wò dé yìí. Inú mi á dùn tẹ́ ẹ bá lè bá wa dá sí ọ̀rọ̀ yìí lábala àríwísí. Ẹ má gbàgbé àti bá mi like fídíò yìí kẹ́ ẹ tó lọ. Ẹ bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ jọ̀wọ́ ẹ bá mi tẹ subscribe button. Ẹ ṣé púpọ̀. A ò ní kú ní rèwerèwe, a ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ ni wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa láṣẹ Èdùmàrè.